Ńlá tó fún wa lónìí láti jẹ́ alààyè ọkàn. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Jésù máa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù máa ṣeun fún iṣẹ́ agbára rẹ̀. Jésù máa ṣeun fún iṣẹ́ ògo rẹ̀. Jésù máa ṣeun fún iṣẹ́ ẹwà rẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún àǹfààní ńlá tó fún wa lónìí. Fún oore ọ̀fẹ́ rẹ tó dájú, fún oore ọ̀fẹ́ rẹ tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, oore ọ̀fẹ́ ńlẹ̀. Èkíyàn wà láàyè. Oore ọ̀fẹ́ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Olúmọ dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Bàbá mi máa sọ fún kó ṣeun. Sọ fún kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Kó ṣe dúpẹ́ lọ́wọ́ bàbá. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ sọ kó ṣeun. Sọ kó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún kó ṣeun. Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, ìbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi Jésù o, ìbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, àtóbi jù Jésù o, ìbà rẹ o ṣé, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, ìbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ tóbi jù Jésù o, ìbà rẹ o, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, rẹ àtóbi Jésù o, ìbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa ṣeun ní àárọ̀ yìí fún àwọn alààyè, ó máa kà mí mọ́ wọn, fún àwọn tí ó gbórúkọ rẹ̀ ga, fún àwọn tó yàn lógo, kà mí mọ́ wọn. Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní ńlá, àǹfààní ni láti jẹ́ alààyè ọkàn níwájú rẹ̀. Àǹfààní ni ọba tí ò jẹ́ ó sọnù, ọba tí ò jẹ́ kí wúru kó wú ọ́, ọba tó pọ̀ ọmọ tó dá ọ sí tọmọtọmọ, ọba tó pọ̀ ọmọ tó dá ọ sí tayátayá, ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Ìdí tí mo fi gbé ọ ga rèé o, torí pé olóore ni ọ́, torí pé àánú mi tó ṣe fún ìgbàlá ọkàn mi, fọwọ́ agbára rẹ̀, fọwọ́ ìyìn rẹ̀ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa mà ṣeun.
Ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ atóbi jù. Jésù, mo mà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ olùgbàlà bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ alágbára gíga bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe. Dúpẹ́ lọ́wọ́ atóbi jù, ó ṣe lórí ayé mi. Kí ni fi san orí rẹ? Kí ni fi san orí Jésù? Àkàkà tán ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí jì. Olúwa, fojú fo ẹ̀ṣẹ̀ mi lónìí, ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ kó gbàdúrà lọ́wọ́lọ́wọ́ pé kí Ọlọ́run kó fojú fo ẹ̀ṣẹ̀ rẹ, kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ayé rẹ lónìí, kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbogbo àbàwọ́n mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi wájú ìwọ Ọlọ́run, gbogbo tí ò ní jẹ́ kí n rí àánú gbà, tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, mú kúrò kó ṣàánú fún mi. Ọwọ́ agbára rẹ kó wà nínú ayé mi, ọwọ́ ògo rẹ kó bà lé mi, ọwọ́ ẹwà rẹ kó wọnú ayé mi wá. Jẹ́ kí n rí àánú gbà. Àwọn Ọlọ́run béèrè fún àánú Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Jẹ́ kí àánú rẹ kó fọhùn fún mi. Jẹ́ kí àánú rẹ kó fọhùn fún orí ayé mi. Ọwọ́ rẹ lórúkọ Jésù Kristi kó kàn mí fún àánú. Gbàdúrà pé kí ọwọ́ Ọlọ́run kó bà lé ọ lónìí, kí àánú Ọlọ́run kó dájú fún ọ. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó dájú fún ayé mi. Jẹ́ n rí àánú gbà. Jésù, jẹ́ n rí àánú gbà. Orúkọ Jésù yẹn, kí Ọlọ́run kó fún ọ ní àánú ńlá, kí Ọlọ́run kó fi àánú pàdé rẹ, pé kí Ọlọ́run kó fi àánú pàdé ayé rẹ. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi wá lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Let the hand of your mercy visit me, O God. Ọwọ́ àánú ìwọ Ọlọ́run kó wọnú ayé mi. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Jésù, jẹ́ kí n rí àánú gbà. Láàrin ọ̀pọ̀ ènìyàn, jẹ́ n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà lónìí. Jẹ́ n rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn fún ayé mi. Àánú Ọlọ́run dìde fún mi lónìí. Ojú má jẹ́ ó tì mí. Ojú má jẹ́ ó tì ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà o, kí àánú Ọlọ́run kó farahàn lórí ayé rẹ la lórúkọ Jésù. Kí àánú Ọlọ́run kó farahàn ní gbogbo ọ̀nà rẹ. Jésù, jẹ́ kí àánú rẹ kó farahàn. Jésù, jẹ́ kí àánú rẹ kó dìde fún ayé mi. Jésù, ọwọ́ mi yóò kan àánú, ayé mi yóò rí àánú gbà. Gbàdúrà sẹ́ pé kí ayé rẹ kó rí àánú gbà lọ́wọ́lọ́wọ́, ayé ọmọ rẹ kó gba àánú. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó fi àánú fún ọ. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó fún ọ ní àánú. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi? Please, it's not loud. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi báyìí. Hallelujah. I know you can hear me now. Can you hear me now? If I'm really clear, shout hallelujah, because someone say you can't hear me. Hallelujah. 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 If you can hear me now, and you can hear me very well, shout hallelujah. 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 I want those on the Facebook. I want someone on the Facebook to say yes, you can hear me loud. You can hear me. Just tell me that you can hear me. I want to hear that. Those on this Facebook. Yes, now. Okay, thank you. All right, thank you, thank you. Ó porúkọ Jésù. Olúwa, dìde fún ọ̀rọ̀ mi sẹ́. Olúwa, dìde, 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 dìde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí Ọlọ́run kó dìde nítorí tiẹ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù kí Ọlọ́run kó dìde nítorí ti ọmọ rẹ̀. Olúwa, dìde nítorí tèmi. Ó dìde tógún tógún, dìde tìjàtìjà o.
Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi o. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ. Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, ó yá, gbàdúrà ṣẹ́. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, gbàdúrà. Ai! Ó ní ẹlẹ́dàá mi, wá ràn mí. Ó yá, ó yá, Ọlọ́run mi. Ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn. Mo ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn. Ó yá, gbàdúrà. Ó ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi lọ́wọ́. Orúkọ Jésù, ohun tí ayé gbé dí ọ̀nà mi, ìyẹn ká àdúrà rẹ nìyẹn o. Ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, ohun tí ayé gbé dí ọ̀nà ògo mi, ohun tí ayé gbé dí ọ̀nà ìṣeré mi, ohun tí ayé gbé dí ọ̀nà ìbùkún mi, ohun tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, ohun tí ayé gbé dí ọ̀nà iṣẹ́ mi, Ọlọ́run mi, gbé kúrò lónìí. Olúwa, ràn mí lọ́wọ́, gbé kúrò lórúkọ Jésù. Ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, ohun tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, ohun tí ayé gbé dí ọ̀nà ògo mi, orúkọ Jésù, wọ́n kú gbé ti wọ́n gbé ti Jésù o. Wọ́n gbé wọ́n ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta ibojì yẹn kúrò. Wọ́n gbé dí ọ̀nà olùgbàlà, ṣùgbọ́n Ọlọ́run yí. Orúkọ Jésù mi tó wá ẹ̀. Ọlọ́run, ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, ohun tí ayé gbé dí ọ̀nà ògo mi, ohun tí ayé gbé dí ọ̀nà ìṣeré mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé kúrò. Orúkọ Jésù, Olúwa gbé kúrò ní àárọ̀ yìí. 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 Olúwa gbé kúrò. Porúkọ Jésù dáadáa níbi tó bá wà yẹn, porúkọ Jésù. Ohun tí ayé gbé dí ọ̀nà mi, ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, ayé àwọn ọmọ mi, ohun tí ayé gbé dí ọ̀nà iṣẹ́ mi, porúkọ Jésù yẹn, Olùgbàlà gbé kúrò. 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 Orúkọ Jésù, Olúwa gbé kúrò ní orúkọ Jésù. Olúwa gbé kúrò. Ohun tí ayé gbé dí ọ̀nà mi, ohun tí ayé gbé dí ọ̀nà ògo mi, ohun tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń gbé kúrò ní àárọ̀ yìí. Orúkọ Jésù yẹn, pé kí ogun ọ̀run kó gbé kúrò. Rètálù zidaya. Orúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, ohun tí ayé gbé dí ọ̀nà iṣẹ́ mi, ohun tí ayé gbé dí ọ̀nà ìgbélú mi, orúkọ Jésù, pé kí ogun ọ̀run kó bá gbé kúrò. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń gbé kúrò. Orúkọ Jésù. Ohun tí ayé gbé dí ọ̀nà mi, ohun tí ayé gbé dí ọ̀nà iṣẹ́ mi, ní orúkọ Jésù, ohun tí ayé gbé dí ọ̀nà ìṣerere mi, orúkọ Jésù dáadáa, orúkọ Jésù dáadáa. Ní àárọ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mú kúrò lónìí. Ẹ mú àṣetì kúrò, ẹ mú àmúbọ́ kúrò ní orúkọ Jésù. Ẹ mú àṣetì kúrò ní orúkọ Jésù.
Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, mú ẹ̀gàn kúrò lórí ọ̀rọ̀ mi ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Orúkọ Jésù, ẹ mú kúrò fún mi sẹ́. Ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, ò bá gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, ó yá, ẹ gbà mí, ẹ mú kúrò ní orúkọ Jésù. Ó yá, ẹ gbà mí, ẹ mú kúrò lórí ayé mi. Ó yá, ẹ gbà mí, ẹ mú kúrò lórí ayé àwọn ọmọ mi ní orúkọ ohun tí ẹ gbé dínà, ní ohun tí ayé gbé dínà, tó ń gbé dí ọ̀nà rẹ, tí ò jẹ́ kó rọ́kọ, tí ò jẹ́ kó rọ́mọ bí, ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ó yá, mú kúrò lónìí. Ó yá, mú kúrò lórí ayé mi. Ó yá, mú kúrò lọ́nà mi. Ó yá, mú kúrò lórí iṣẹ́ mi. Ohun tí ayé gbé dínà, ó nà kàtàlíà zetoliada. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù pé kí ogun ọ̀run kó mú un tó gbé dínà ọ̀nà rẹ sẹ́, tó gbé dínà ọ̀nà ògo rẹ, tó gbé dínà ọ̀nà ìbùkún rẹ ní orúkọ Jésù. Ohun tí ayé gbé dínà ọ̀nà àṣeyọrí rẹ, èyí tí ò fi rí ṣe, èyí tí ò fi rí gbà, ní orúkọ Jésù, Olúwa mú kúrò lónìí. Olúwa mú kúrò ní ohunkóhun ní orúkọ Jésù. Ọ̀rọ̀kọ̀rọ̀ ní, ètekéte ní, àbákábá ní, óyá óyá, ìmọ̀kímọ̀ ní ní orúkọ Jésù. Masataria wà pradoga. Gbàdúrà ohun tí ayé gbé dínà ayé mi ní orúkọ Jésù. Ohun tí ayé gbé dínà ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù, èyí tí ń di ayé mi lọ́wọ́, èyí tí ń di ọ̀nà mi lọ́wọ́, mo ní ní àárọ̀ yìí, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lágbára Ọlọ́run, time yẹn ò tí ì rhyme. I know I come early, I come late. No, time yẹn ò tí ì rhyme. By God's grace, lágbára Ọlọ́run, gradually time is going to be right. Hallelujah. So I ní pẹ́ púpọ̀ aṣọ mo kàn ní, okay, let me just, because I've mo ti sọ̀rọ̀ mo láti mú ṣẹ́ ni. And also I find it setting this thing is an issue to me, not really big issue, no, but it takes a lot of time setting this to come live. So and being like Ọlọ́run is gonna better look more better, so I can more come earlier than before. Oh, ó porúkọ Jésù. Olúwa, mo dé o. Ojúmọ́ ire jọ̀ọ́ mọ́ bá mi láyé, rí ògo mi jọ̀ọ́ farahàn. Ojúmọ́ ire tún mọ́ báyìí, àárọ̀ tuntun dé. Ojúmọ́ ire mi jọ̀ọ́ mọ́ o. Ojúmọ́ ire mi jọ̀ọ́ mọ́. Ojúmọ́ ire mi jọ̀ọ́ mọ́. Ohun tí mò ń dóde masato latale kapalia. Gbàdúrà kékeré, Ọlọ́run kó mú ṣẹ. Gbàdúrà ohun tó ń dóde níwájú Ọlọ́run pé kí Ọlọ́run kó mú ṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó mú ṣẹ. Kọlọ́run kó mú ṣẹ lórúkọ Jésù. Kọlọ́run kó mú ṣẹ. Kọlọ́run kó mú ṣẹ. Kọlọ́run kó mú ṣẹ. Ohun tí mò ń dóde, gbàdúrà ṣẹ. Ohun tó ń béèrè níwájú Ọlọ́run, Olúwa mú ṣẹ. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi. Bàbá, ohun tí mo béèrè, ohun tí mo béèrè, Bàbá Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi. Bàbá mímọ́, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Ó yá, ohun tí mo béèrè lọ́wọ́ rẹ. Ó yá, Bàbá, ṣe. Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi. Ọmọ ń kọ́ o, Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè láyé, Bàbá Jésù ṣe fún mi. Oní Jésù ṣe fún mi, Bàbá. Orúkọ Jésù, ìbéèrè mi rèé pé kí n di ọlọ́kọ láyé. Olúwa, ìbéèrè mi rèé, jẹ́ kí n di ọlọ́mọ láyé. Ohun tí mo béèrè lórúkọ Jésù pé kí ìwé ìgbélùú mi kó bọ́ sí. Ohun tí mo béèrè láyé pé kí ọkàn mi kó balẹ̀, kí ló ń gbà ládùúgbà. Olúwa.
Olúwa jọ̀ọ́, àdúrà mi jó gbà. Ojúmọ́ ire tuntun mọ́jọ́ mọ́ bá mi láyé. Jẹ́ n rí tèmi ṣe, jẹ́ kí n rí tèmi gbà. Olúwa dá mi lóhùn, ọ̀nà àbáyọ kó là kò mí. Ọ̀nà ògo lórúkọ Jésù kó là kó ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Abániṣe òdi ọ̀run kó bọ́ ṣe tiẹ̀, tìtèmi má jò gbé, tìtèmi má jò sọnù. Má jẹ́ ń dèrò ẹ̀yìn láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Ọlọ́run alààyè. Olúwa rántí mi sí rere. Olúwa rántí mi sí rere. Olúwa rántí mi sí rere. Olúwa rántí ṣe mí lóore. Olúwa rántí mi sí rere. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó rántí ẹ, kó rántí kó ṣe ẹ́ ní oore láyé, kó rántí kó mú tiẹ̀ lé ọ lọ́wọ́, kó rántí kó mú tiẹ̀ fún ọ, kó rántí kó rí tiẹ̀ gbà láyé, kó rí tiẹ̀ ṣe láwùjọ àwọn ènìyàn sẹ́. Ọmọ Ọlọ́run ò bá gbàdúrà. Olúwa rántí mi sí rere. Olúwa rántí ayé mi sí rere. Àánú Ọlọ́run fọhùn fún mi. Àánú Ọlọ́run fọhùn fún ayé mi. Àánú Ọlọ́run fọhùn fún lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run fọhùn lórí iṣẹ́ mi. Àánú Ọlọ́run fọhùn nínú ilé mi. Àánú Ọlọ́run fọhùn lórí ìrìn àjò mi. Olúwa rántí kó ṣe mí lóore. Ṣe mí lóore bàbá. Ṣe mí lóore bàbá. Àwọn Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó rántí kó ṣe ọ́ lóore, kó kọjú sí ọ, kó ṣe ọ́ ní oore. Olúwa kọjú sí mi kó ṣe mí lóore láyé. Olúwa kọjú sí mi kó ṣe mí lóore lórí ọmọ. Olúwa kọjú sí mi kó ṣe mí lóore lẹ́nu iṣẹ́. Olúwa kọjú sí mi kó ṣe mí lóore. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù. Màtótó ligaba màsótòtò ligabo ní orúkọ Jésù. Màtótó ligaba orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ìrètí mi ti dé, ìrètí mi ti dé, gbogbo ojú ni ó rí, wọn á parapọ̀ wá bá mi yọ̀. Ìrètí mi ti á dé, ìrètí mi á dé, gbogbo ojú ni ó rí, wọn á parapọ̀ wá bá mi yọ̀. Ìrètí mi ti dé o, ìrètí mi ti dé, gbogbo ojú ni ó rí, wọn á parapọ̀ wá bá mi yọ̀ láyé. Ìrètí mi á dé, ó yá. Gbogbo ojú ni ó rí, bàbá, ó yá gbàdúrà. Ìrètí mi ti dé, ìrètí mi á dé, gbogbo ojú ni ó rí, bàbá, ó yá gbàdúrà sọ. Ìrètí mi á dé. Gbogbo ojú ni ó rí, ó yá gbàdúrà sọ. Gbogbo etí ni ó gbọ́, bàbá kò bàbá oyọ̀ sọ. Gbogbo ojú ni ó rí, ó yá, ó yá, ó yá, ó yá. Ìrètí mi á dé sọ. Ìrètí mi dé o. Gbogbo ojú ni ó rí, bàbá kò bàbá mi, ó yá. Ẹ̀gbẹ́ ló kù sá. Gbogbo ojú ni ó rí, ó yá. Ọwọ́ ènìyàn kúrò lórí adé. Ìrètí mi á dé. Láì gbogbo ojú ni ó rí. Ó yá gbàdúrà sí orúkọ Jésù. Ìrètí mi ti dé o. Ìrètí mi ti dé. Gbogbo ojú ni ó rí. Ó yá, ó yá, ọkọ rẹ dé. Ọkọ mi ti dé. Ọmọ mi ti dé. Gbogbo ojú ni ó rí. Wàhálà bàbá, ó yá gbàdúrà. Ìrètí mi á dé. Ìrètí mi á dé. Gbogbo ojú ni ó rí. Oní gbogbo ojú ni ó rí. Ó yá gbàdúrà sẹ́. Gbogbo ojú ni ó rí. Gbogbo báyìí ni ó rí sẹ́. Ojú ni ó rí. Ó yá gbàdúrà. Gbogbo ojú ni ó rí. Ó yá ojú ni ó rí. Ó gbogbo ojú ni ó rí. Ó yá gbàdúrà sẹ́. Ojú ni ó rí. Gbogbo ojú ni ó rí. Ó yá gbàdúrà. Gbogbo ojú ni ó rí. Orúkọ Jésù, ire mi jó fọhùn fún mi láyé. Ire mi jẹ́ fún mi. O ti ń pè é, ó yá jẹ́ ẹ̀. O ti ń gbàdúrà ọmọ ọmọ, o ti ń gbàdúrà ọkọ, O ti ń gbàdúrà iṣẹ́. Ó yá, kó jẹ́ fún ọ láyé, kó dáhùn fún ọ. Ire mi kó dáhùn fún mi. Mò ń pè ọ́, dáhùn. Mò ń pè ọ́, dáhùn fún mi lórí ọmọ. Ìwọ ire mi dé lónìí. O bá porúkọ Jésù dáadáa, rèpálò zita ligaba. Porúkọ Jésù, ire mi kó dáhùn fún mi láyé. Porúkọ Jésù, ire mi yóò fọhùn fún mi. Ire mi kó dìde fún mi láyé. Ọmọ Ọlọ́run, ò bá porúkọ Jésù. Ọlọ́run mi ò, ire mi kó dé. Lè prada kó tàlẹ́ gaba. Malobredo tó lìké prada. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lọ mú kọfí díẹ̀. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yẹ kó ti wà lẹ́nu iṣẹ́ báyìí, yẹ kó ti máa ṣiṣẹ́ lọ, ṣùgbọ́n sáré lọ bu kọfí bẹ́ẹ̀ kó gbàdúrà, kó fi gbàdúrà díẹ̀ sí ni. Hallelujah, hallelujah. Mo ní ẹ má bínú, mo ní sọ ní mo ní akọ, mo ní kẹ́ má bínú pé time yẹn tí get the time yẹn right. Lágbára Ọlọ́run, time yẹn hours if it's 6 is 6, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Ó porúkọ Jésù kí alẹ́ kékeré tàbí ìgbà yìí náà, ẹ jẹ́ ká sáré gbà kíákíá. Ó porúkọ Jésù. Etí mi jó gbọ́, ojú mi jó rí. Etí mi jó gbọ́ sẹ́, ojú mi jó rí, ọwọ́ mi jó kàn án, ẹsẹ̀ mi kó débẹ̀. Ohun tí mo ń retí láyé, ibi tí mo fẹ́ dé, ohun tí mo fẹ́ rí gbà, ohun tí mo fẹ́ gbà, ibi tí mo fẹ́ wọ̀ lọ, ibi tí mo fẹ́ dé, ibi tí mo fẹ́ gùn, lórúkọ Jésù, ìwọ etí mi gbọ́, ìwọ ojú mi rí, ọwọ́ mi kàn án, ìwọ ẹsẹ̀ mi débẹ̀. Ohun tó ń gbà ládùúà, màtọ́lì kàprado kòtàlíà, gbogbo ipá ènìyàn tó ní kò ní ṣeé ṣe, gbogbo agbára ènìyàn tó ní mi pé mi ní gbà á, gbogbo ohun kóhùn tó ní mi ní rí gbàṣẹ́, gbogbo ohun náà àti agbára náà, gbogbo ètekéte rutalia tólia gàbà, gbogbo ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù, gbogbo agbára kágbára ní orúkọ Jésù, lè kúra tíra kàpáríà lórí ayé mi sẹ́ kó bàjẹ́. Orúkọ Jésù, ohun tí ẹsẹ̀ mi fẹ́ dé, ẹsẹ̀ mi kó débẹ̀. Ohun tí ojú mi fẹ́ rí, jẹ́ kójú mi kó rí. Ohun tí ọwọ́ mi fẹ́ gbà fún re láyé, kọ́wọ́ mi kó gbà á. Ohun tí etí rẹ fẹ́ gbọ́, màtálì ká prado gaba, ìwé etí mi gbọ́, ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, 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 gbàdúrà. Rakata yóò dèkèrè bàgà. Mo orúkọ Jésù, ohun tí etí mi fẹ́ gbọ́, etí mi jó gbọ́. Ohun tí ọwọ́ mi fẹ́ gbà, ọwọ́ mi jó gbà. Ibi tí ẹsẹ̀ mi fẹ́ dé, ẹsẹ̀ mi jó débẹ̀. Orúkọ Jésù, ẹsẹ̀ mi jó débẹ̀. Maria gaba ó ṣàtàríà. Orúkọ Jésù, ẹsẹ̀ mi jó débẹ̀. Ọmọlọ́run, gbàdúrà. Ibi tí etí mi, ohun tí etí mi fẹ́ gbọ́ fún un rẹ láyé, ọ̀pọ̀lọpọ̀ èrò andalabo kapalia masoto toligaba matorigaba. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà sẹ́. Ohun tí etí rẹ fẹ́ gbọ́, kó gbọ́ sẹ́ fún rere sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ọ̀rẹ́, kí ló ti wí o? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórí ọmọ, ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, àǹtí ò gbọ́ lọ́dún yìí sẹ́. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o láyé. Gbọ́ o, mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe o láàrin ọ̀rẹ́. Gbọ́ o, ó láàrin ẹbí sẹ́, lórílẹ̀‐èdè tó wà sẹ́. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára sẹ́ o, tèmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ kò tí ì mọ láyé létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, tèmi kò ní ṣòro ṣe láàrin ọ̀rẹ́ sẹ́. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Ó yá, sọ bẹ́ẹ̀. Mo gbọ́ o, àṣẹ Ọlọ́run. Ó yá, àṣẹ Olódùmarè.
Sẹ́ mo gbọ́ o. Ó yá, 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 mo gbọ́ o. Ah! Rasata ní àkàtà, mo gbọ́ o. Ó yá, sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, mo gbọ́ o. Ó yá sẹ́, òun ò gbọ́ lórí ọmọ sẹ́, mo gbọ́ o. Ìyá ayọ̀ olórí ọkọ sẹ́, mo gbọ́ o. Ó yá, gbàdúrà. Ah! Lórúkọ Jésù, mo gbọ́ o. Ó yá, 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 mo gbọ́ o. Àṣẹ Olódùmarè, gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́ níbi tó ti ń retí ìyanu, mo gbọ́ o. Ó yá, gbàdúrà lórí ọmọ sẹ́ lórúkọ Jésù, mo gbọ́ o. Ah, ire rẹ ti dé, ayọ̀ rẹ wọlé, ó yá, mo gbọ́ o. Ó yá, ó yá, ó yá sẹ́ lórúkọ Jésù. Ah! Lórúkọ Jésù, mo gbọ́ o. Ó yá, yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo gbọ́ o. Ó yá, gbogbo agbára tó ní òní lọ sẹ́kọ̀ọ́ ṣègbè, mo gbọ́ o. Ó yá, gbogbo tó ní òní gbọ́ kó parẹ́, mo gbọ́ o. Ìrìn ayọ̀, ire rẹ wọlé, ayọ̀ rẹ kún, mo gbọ́ o. Ó yá sẹ́, ó yá, ó yá o, mo gbọ́ o. Ó yá, tó ti bímọ lórúkọ Jésù, ó yá, mo gbọ́ o. Ó yá, lórúkọ Jésù. Ó yá, gbàdúrà, ó yá, mo gbọ́ o. Ìròyìn ayọ̀. Ẹnìkan mo máa ń dóde o. Bá ti ṣorí ọ̀fẹ́, Olúwa ní kí n dóde ẹnìkan. Mo fi ń gbàdúrà yẹn lọ́wọ́ yẹ kí n ti ṣorí ọ̀fẹ́. Olúwa ní kí n dóde ẹnìkan. Ìwọ tó bá ti share fídíò yẹn, mi ń sọ léyìí torí pé o share fídíò yẹn o. Ó ti o. Ṣùgbọ́n Olúwa ní kí n dóde ẹnìkan. So ìwọ kò ṣe mo ṣe ń yá kíákíá fún mi ni. Olúwa ní kí n dóde ẹnìkan, mo bá ti ṣorí ọ̀fẹ́, ṣùgbọ́n Olúwa ní kí n dóde ẹnìkan. Òṣù wọ bóyá Ọlọ́run sì fẹ́ lu ẹ, share fídíò yẹn kíákíá, ọ̀ kó pe ẹnìkan wọlé. Orúkọ Jésù sẹ́, ìwọ etí mi gbọ́, ìwọ ojú mi rí. Ìwọ ọwọ́ mi kàn láyé, ìwọ ẹsẹ̀ mi débẹ̀. Ohun tó ń gbà ládùúà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ pé àníṣe kò ní rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ pé àníṣe kò ní gbà á, kò sí bó ṣe lè ṣe tó, kò ní rí mú. Ó porúkọ Jésù, ohun tí ojú, ohun tí mò ń dóde láyé, ohun tí mò ń wá, ohun tí mò ń béèrè, ẹ̀yin ogun ọ̀run, ẹsẹ̀ àkàtúlà kí dàgàbà wútàlú dàgàbà màá fìràdọ́kà pídà káwé sídà kàtàlẹ́. Orúkọ Jésù dáadáa lè kálíà ó ṣàtàyà. Ìwọ́wọ́ mi kàn án lórúkọ Jésù, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ìwọ́wọ́ mi gbàgbára, ó yá, gbàgbára, ọwọ́ rẹ kó gbàgbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibikíbi tó wá yẹn, lórúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ó yá, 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 màyàgàdá tùtẹ̀lìyàdá. Porúkọ Jésù mi tó bá wà yẹn, porúkọ Jésù dáadáa. Ọwọ́ mi tó bà, ìwọ ọwọ́ mi gbàgbára kó gba ire ayọ̀. Ìwọ ọwọ́ mi gbàgbára kó gba ire ògo. Ìwọ ọwọ́, ìwé ẹsẹ̀ mi gbàgbára, ó yá, débi ìbùkún láyé ní orúkọ Jésù. Ìwé tí mi gbàgbára, ó yá, gbó ayọ̀, ó yá, gbó ayọ̀, kó rí tiẹ̀ ṣe láàrin àwọn àwùjọ ènìyàn. Ìwà ayé mi kò tó lè àkàpàjúrà ní orúkọ Jésù, kò gbúdọ̀ rẹ̀yìn. Ayé mi ò gbúdọ̀ rẹ̀yìn. Ayé àwọn ọmọ mi ò gbúdọ̀ rẹ̀yìn lórílẹ̀ tó wà yẹn ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ súre o. Olúwa ní kí n súre o, ìrì òwúrọ̀ fún yín. Òru la wà yìí, aago 2, aago 2:15 rèé. Ọ̀pọ̀lọpọ̀ ti wà lẹ́nu iṣẹ́. Kí ló ń sọ? Mo ti wà lẹ́nu iṣẹ́ náà. Olúwa ní kí n súre ìrì òwúrọ̀ fún yín. Ó máa ń de òwúrọ̀ lọ́rùn ni. Ìgbà tí ilẹ̀ bá mọ́, gbogbo yóò tutù dẹ́dẹ́dẹ́dẹ́ ni. Ìrì yóò sẹ́ gbogbo ẹ̀, gbogbo ohun tó ti yóò kúlù lórúkọ Jésù. Ó yá, béèrè ohun tó fẹ́, aṣọ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ti wọlé o. Mi mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ti dé. Hallelujah. Ẹ̀mí mímọ́, ni ẹ ti dé. Ó yá, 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 ó yá. Ṣẹ́ni ti wọlé wá? Oh, thank you, Jesus. Ẹ̀mí mímọ́, ṣẹ́ni ti wọnú àdúrà yìí wá sẹ́ẹ̀?
Arákùnrin ni. Ẹ̀mí mọ́ lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo rí pé ó ń ṣílẹ̀kùn lọ́wọ́lọ́wọ́. Rikata luza luka pauri ka pauri kataya. Yóò ṣe kí wo obìnrin kó ọmọ ọkùnrin ní ẹ jẹ́ kí n hang up. Masata lékàlẹ́ mama lọ orúkọ Jésù. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ká Ọlọ́run kó ṣe fún ọ láyé. Béèrè ohun tó fẹ́ pé kí Ọlọ́run kó ṣe é. Àkókò rẹ tó, àkókò ògo rẹ tó, ó yẹ káyé kó gbọ́ parí nípa tiẹ̀. Ó dà kí ire kó fọhùn fún ọ. Ó dẹ́ kó rí ayọ̀ sẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwa, ìdí tí mo fi wá láàárọ̀ ìrèé, mọ́jọ́jọ́ tì mí, mọ́jọ́jọ́ tì mí, mọ́jọ́jọ́ tì mí. Ire ayọ̀ mi kó dé o, ire kó wọlé fún mi, ayé kó kú mi kú oríire, ayé kó kí ayé mi kú oríire, ayé kó kí ẹ̀mí kú oríire. Orúkọ Jésù sẹ́, àdúrà mi jó gbà, àdúrà mi, jẹ́ kádùá mi gbà, Olúwa. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Bó ní jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Bó ní má jẹ́ kéṣù fi yá jẹ mí sẹ́. Mo ní jẹ́ kádùrà mi gbà, Olúwa. Bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní jẹ́ kádùrà mi gbà, Olúwa. Mo ní jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run. Mo ní má jẹ́ kéṣù, mo ní kó pa mi ojúṣe. Jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ìwọ ni kò bí ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kádùrà mi gbà, Ọlọ́run, lórí ọmọṣẹ́. Olúwa, jẹ́ kádùrà mi gbà, Ẹlẹ́dàá mi. Mo ní má jẹ́ kí Jésù pa ojú ayé sẹ́ o. Mo ní jẹ́ kádùrà mi gbà, Olúwa. Ohun tí mo béèrè ó tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá, mo ní Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi, bàbá, ohun tí mo béèrè láyé. Jésù ṣe fún mi. Ọlọ́run, mo ní Jésù ṣe fún bàbá. Ó porúkọ Jésù, ó gbè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ láyé. Ó dọ̀ kójú mi kó rí, ó dọ̀ kétí mi kó gbọ́, ó dọ̀ kí ẹsẹ̀ mi kó dé bẹ́ẹ̀, ó dọ̀ kí ọwọ́ mi kó gbà á. Àwọn èèyàn tèmi ò gbúdọ̀ gbé láyé, tèmi ò gbúdọ̀ bọ́ lulẹ̀. Àwọn Ọlọ́run, gbàdúrà. Ó dọ̀ kí ire kó wọlé tọ̀ wá, ó dọ̀ kó rí tiẹ̀ ṣe sẹ́ẹ̀. Gbogbo èèyàn kúkú ń rí gbà, gbogbo èèyàn kúkú ń gbà. Ṣé wọ́n pé àwọn èèyàn ò lọ́kọ lé ni ẹlòmíì ó ṣe lọ, wọ́n ṣe ti ring bọ́ lọ́wọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìwé ìgbélú tó ń gbà yìí tó ń gbà, wọ́n ti mú lẹ́nìkan lọ́wọ́, ẹnìkan ṣe ń bímọ lọ́wọ́ lọ́ba ni. Kàyà àyàwó ṣàkálì àgàbà tí ẹ ò gbúdọ̀ sọnù, tí ẹ ò gbúdọ̀ gbé. Ọlọ́run tí ń ṣàn lọ́wọ́ rẹ̀, ó rántí mi fún àánú sẹ́. Àdúrà mi yóò gbà. Ó ní kò sẹ́ tó lóun kó ń gbà bí kò ṣe pé ìwọ Ọlọ́run mú lé lọ́wọ́. Olúwa, mú tèmi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, gbà tèmi fún mi. Ai nàkàlì síra ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n gbàdúrà fún yín kẹ́lẹ́ ká lè máa lọ sẹ́nu iṣẹ́. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Mo súre òwúrọ̀ fún ọ lórúkọ Jésù. Gbogbo agbára tó ti fi ayé rẹ gégùn, gbogbo agbára tó ti fi iṣẹ́ rẹ gégùn tó ní pé iṣẹ́ rẹ ò ní ga láyé, gbogbo agbára tó ti sọ̀rọ̀ òdì sí ọ, gbogbo agbára ohun tá a ti sọ sórí ayé rẹ pé ò ní pọ̀ sí, mo pé á ní àṣẹ ní orúkọ Jésù Kristi ní àárọ̀ yìí sẹ́, gbogbo agbára náà, gbogbo ète náà, gbogbo ohun náà lórí ayé rẹ kó bàjẹ́.
Gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, lórúkọ Jésù, mo pàṣẹ fún yín lónìí kẹ́ ẹ ṣe rere. Ọwọ́ yín kó tókè, ẹnu yín kó tó ọ̀rọ̀ sọ láyé. Gbogbo agbára tó ní kó o má ga, gbogbo agbára tó ní kó o má pọ̀ sí. Mo dúró gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run alààyè, máa kàórí sídà káìlì pàwọ́dà. Mo fọ ohùn Olódùmarè tó sọ fún mi ní orúkọ Jésù pé kí ayé yín kó gba ìtúsílẹ̀. Ó yá o, gbogbo èèyàn tá a bá ti dè ní kàúrà pàwọ́rì sídà káàtàlíà, ohun tó Olúwa sọ fún yín ni mo sọ fún yín lónìí ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tá a ti dè, gbogbo èèyàn tá a ti dè pé kò ní ní ọkọ, gbogbo èèyàn tá a ti dè pé kò ní bímọ, gbogbo èèyàn tá a ti dè pé kò ní rí iṣẹ́ tó pé kò ní rí iṣẹ́ ṣe, gbogbo èèyàn tá a ti dè pé kò ní rí ìwé ìgbélùú, gbogbo èèyàn tá a ti dè pé kò tiẹ̀ ní pass exam yẹn, pé ó máa ṣe ni, pé ó máa jàn ni, pé ó máa jàn, ó máa jẹ exam yẹn, pé ò ní rí exam yẹn pass. Ríkà páì làkàlì sídà kó tàbí àbá mìtọ́lì kárí bàkúrà bàṣídà. Gbogbo agbára tó ní kàn ọ́ mọ́lẹ̀ tó ní pé ò ní jáde, ní orúkọ Jésù, nípa ohun Ọlọ́run, mo sọ fún yín lónìí. Ó níbi tí ọ̀rọ̀ ọba bá wà, agbára ń bẹ ńbẹ̀. Mo fọ wọn bá wọn bá jáde o sórí gbogbo èèyàn ní àárọ̀ yìí ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ire. Ó yá, ayé yín kó gba ìtúsílẹ̀. Ẹni tó dè yín kó forí gbé ara rẹ̀ gbé. Ẹni tó wọ́n tó bá dè, wọ́n tó bá dè wọ́n náà ló gbé. Ó di dandan ni. Àwọn ẹni tó gbẹ́ kòtò ní ó gbọ̀ sínú kòtò rẹ̀ ní orúkọ Jésù. Ẹni tó gbẹ́ kòtò ìṣubú fún ayé rẹ̀, ẹni tó gbẹ́ ìkòtò àṣetì, kòtò àmúbọ́ fún ayé rẹ̀, lórúkọ Jésù, mú ní kó jìn. Ó yá, ìwọ gba ìdáláre. Olúwa tú ọ sílẹ̀. Màúrà káyìlíbà sídà. Olúwa tú ayé rẹ sílẹ̀. Olúwa tú ọ̀nà rẹ sílẹ̀. Olúwa tú iṣẹ́ rẹ sílẹ̀. Ayé rẹ kó gba ìdáláre. Ó yá, kó lọ ṣe rẹ. Ohun tó o lè ṣe yẹn, ó yá, kó o rí ṣe. Ibi tó o lè dé yẹn, kó o débẹ̀. Mo ní kó o ju bẹ́ẹ̀ lọ. Ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ. Ọwọ́ ògo kó bá ayé rẹ gbé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé o pé Olúwa ní pé ká pa àmì rẹ àárọ̀ yìí. Ẹ má ti bínú. Ẹ jẹ́ kẹ́ the time is still a little bit something for me. Ṣùgbọ́n and I said to put this thing together, it takes time. So àdúrà ilé ìmọ̀ mo kàn ní mo kí n ṣáà ṣiṣẹ́, kí n ṣáà ní oṣù kó bá jẹ́ 10 minutes, kí n ṣáà wà ń bẹ̀. Àwọn àlejò mo ti sọ̀rọ̀ pé màá wà ń bẹ̀ láàárọ̀ yìí. So àdúrà pé kó mú òróró dání, kó fi pa orí rẹ̀, pé gbogbo àmì tá a fi sí ẹ lára, pé kó mú òróró. Mo ní kó mú òróró, wàá fọ orí ẹ yẹn bẹ́ẹ̀, kó fọ orí ẹ yẹn ni. Gbogbo ẹni tá a gbé àmì àṣetì lé lórí, àdúrà yẹn ṣì wà o. Mo kàn ní pé kí n so àdúrà yẹn wà ní 11, ó máa wà lálẹ́ tó bá ṣeé ṣe, tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́. Àdúrà tó yẹ ká gbà lánàá gẹ́gẹ́ bí alágo 5, a lè gbà yẹn náà, mi ti lè sọ o. Ṣùgbọ́n mo sọ pé that's why I turn your notification. Lágbára Ọlọ́run, ẹnìkan ti ní pé ká máa fi àdúrà yẹn sórí Facebook láti mọ àdúrà tó ń bọ̀. Agbára, I'm working on all those things just to give you information ahead, to know, to have the awareness already. So ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀mí rédíò yẹn, mo pa àwọn kan wà ń bẹ lára. Lágbára Ọlọ́run, mo sọ pé mo ní màá ṣèlérí pé màmá wá, ẹ máa gbóhùn mi live ní gbogbo ìgbà. Mọ̀ pé ẹ so mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀mí app. You can download it on your phone. Àkókò Ayọ̀mí, Àkókò Ayọ̀mí is the app. You can download it. It's Yorùbá, 24 hours Yorùbá prayer. Mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ lórúkọ Jésù, ire kó kàn yín. Ẹ lágbọ́ Ọlọ́run, ní àárọ̀ láago 6, láago 6 lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́mi fi ẹ̀kọ́ kan sí kéèsì tí bá wà lẹ́ẹ̀kọ̀ọ̀kan láago 6 Nigerian time or Europe time, láago 6 ẹ máa gbóhùn mi lórúkọ Jésù. Mo pé ìyanu á sì ṣẹlẹ̀ every Tuesday. Àwọn Ọlọ́run bá sì fún wa lọ́rọ̀ ọ̀fẹ́, orí ọ̀fẹ́ kó dájú ni lórúkọ Jésù. Kíákíá kó lọ ṣe, lọ sẹ́nu iṣẹ́ rẹ lórúkọ Jésù, kọ́run kó gbàṣẹ́ ẹ fún ọ. Mo gbàdúrà fún ẹnìkan, ilé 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 ló wà látijọ́ yìí, o ò tiẹ̀ rí kankan, o ò rí ibi kankan lọ. Mo sọ pé kó o máa lọ ní iṣẹ́ yìí, ìwọ gan pa o ò tiẹ̀ rí níbo mo fẹ́ lọ. Ilé ló wà, ilé ló wà, ilé ló wà, o ò tiẹ̀ rí ibi kankan lọ. Ilé ló jókòó sí o. Ọkùnrin sì ni mò ń sọ̀rọ̀ yìí o. Ó wà nílé. Mo sọ pé kí o jáde kó lọ ṣe pé o tiẹ̀ àwọn fẹ́ ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n àti wá rí iṣẹ́ yẹn ṣe gangan nìkan, o ò tiẹ̀ wá rí bí o wá, o ò tiẹ̀ rí nǹkan tó tiẹ̀ lè fi ṣe. Ọlọ́run èèyàn yìí, lórúkọ Jésù, bá mi dáwọ́lé agbára tó dá ogúnlẹ̀ níbi tó wà yẹn, kó gbé agbára náà kó bàjẹ́.
Obìnrin kan náà mo tún, obìnrin kan náà gbà yẹn, orí ọ̀fẹ́ kó dájú fún ọ lórúkọ Jésù. Ó yá, kó jáde. Àṣẹ Ọlọ́run lórúkọ Jésù. Ohun tẹ ní àárín ẹ̀gún ní màrìwò tí ń ṣe ọ̀ṣọ́, ní àárín ẹ̀gún ní màrìwò tí ń ṣe ọ̀ṣọ́. Mo gbàdúrà fún ẹ lónìí lórúkọ Jésù. Ohun tó ṣe tó mú ògo rẹ jáde, ohun tó mú ẹwà rẹ jáde, kọlọ́run kó gbé yẹn lọ́wọ́. Mo súre fún èèyàn yìí lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀, agbára àjíǹde kó gbé ọ dìde. Mi kùkálì ṣáìdà màórí kálẹ̀. Mo gbàdúrà fún èèyàn yìí lórúkọ ohun tó ṣe tí ìbùkún ó fi di yanturu mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù, tí ó sì pọ̀ sí, kọ́lọ́run kó fún ọ. Ọlọ́run kò andy asatalia katalia, ó yá, jáde. Gbogbo agbára tó dá agúnlẹ̀ lórílẹ̀‐èdè yẹn tó ní pé kó o má ríṣẹ́ ṣe, pé kó o má rọ̀nà gbégbà, ó yá, agbára náà kó bàjẹ́. Mo rí i pé kò tiẹ̀ ṣe pé wàá ṣiṣẹ́ fún èèyàn. Wọ́n á rí i pé Ọlọ́run fún ẹ ní orí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ ńlá tẹ́ pé iṣẹ́ ara ẹ ó wá di ńlá mọ́ ọ lọ́wọ́, ó wá di ńlá mọ́ ọ lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan kan rèé o, ìgbà tó wá di ńlá yẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí jowú. Owú dìde o, owú dìde o, owú dìde o, owú dìde o. Ṣùgbọ́n mo gbàdúrà kọ́lọ́run kó tẹ̀ wọ́n rì níwájú ẹ. Mo gbàdúrà kọ́lọ́run kó tẹ̀ wọ́n rì níwájú ẹ lórúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀, ògo bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ kíákíá. Tá a bá ṣe oore ọ̀fẹ́, àbá ṣe máa lọ nìyẹn. 11, 11 your time. Gbogbo 11, we are still coming back by 11 your own time, which is 6 a.m., 6 a.m. Eastern time here in America. Hallelujah. Oore ọ̀fẹ́ Jésù Kristi wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, ayọ̀ rẹ kó kún, ohun ìyanu kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Not on Akoko Ayomi app. I don't turn Akoko Ayomi app for English prayer except you go to Showers of Blessing, Showers of Blessing on Tune In. You can listen to that English section. By hallelujah. God bless you. God bless you. God bless you. God bless you. See you by 11 and 11, 11 and 6 a.m. Eastern Time. God bless you. Bye bye. Hallelujah.